Ah, mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù má bà mí. Ọmọ ìbùnú Ádámọ̀, ẹ̀rù má bà mí o, mo ráyè mo sáfáyé. Ṣé ẹ rí fídíò tí mo fẹ́ play fún yín? Ó ṣeé ṣe kó má nítumọ̀ kankan, ó sì tún ṣeé ṣe kó nítumọ̀. Ha! Ṣùgbọ́n ó ti dá yánpọnyánrin lẹ̀. Eyín oníkànnì ayélujára ń play gbogbo ẹ̀ fún yín, ń wà tún fi analysis tì nídìí. Ẹ dákun, ẹ wo fídíò yìí tán kẹ́ ẹ lè mọ̀ túmọ̀ n tá a mú wá fún yín, kẹ́yìn náà sì lè kọ́gbọ́n níbẹ̀. Kí ló ṣẹlẹ̀ níbi Over Sabi Aunty ní kíní ti ṣẹlẹ̀ tó ti wá dá ọ̀wọ́ lẹ̀ èyí ò níkànnì ayélujára? Ẹ jẹ́ n kọ́kọ́ play ẹ̀ fún yín kí n tó wá máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mò ń padà bọ̀ náà. Ẹ kọ́kọ́ wo fọ́nrán náà, kẹ́ ẹ kọ́kọ́ wò ó lódidi. Ẹ má tí ì lọ ibì kankan, mò ń bọ̀. Ẹ kọ́kọ́ wo fọ́nrán náà, ẹ wò ó, kẹ́ ẹ wá, ẹ wá ṣàlàyé àwọn nǹkan kan fún yín tẹ́ ẹ rí níbẹ̀. Mò ń bọ̀.
$1 million. I said one
Ǹjẹ́ lẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ níbi scene tí mo fi hàn yín? Tẹ́ ẹ bá rí, ẹ̀yin tẹ́ bá sì rí, ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe analysis ẹ̀ kúnkún lẹ́kùnrẹ́rẹ́ ká sì tún jọ kọ́gbọ́n bẹ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé Tóyìn Abraham, òṣèré orí ìtàgé ilẹ̀ wa, ó fi eyín eré àgbéléwò rẹ̀ Over Sabi Aunty, ó fi lọ́lẹ̀ tí gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn tí wọ́n kúnlẹ̀ ń bẹ̀. Ẹ wo Mike, eyín òṣèré orí ìtàgé ilẹ̀ wa, òun náà ni. Ẹ wo ohun tó ṣe níbi alákọ̀ọ́kọ́. Ó fi owó náà, ó fi ra Tóyìn Abraham, ó fi ra lórí lẹ́ẹ̀mẹ́ta. Ẹ rí ló jẹ́ kí n ra pause ẹ̀ fún yín kẹ́ ẹ tún rí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, ẹ lè rewind ẹ̀ kẹ́ ẹ rí. Ibi yẹn gangan kọ́ là ń lọ. Ẹ ṣáà farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò náà tán, a ó tún jọ kọ́gbọ́n níbẹ̀ pé bó ṣe yẹ ká máa wà. Ó fi owó náà, ó fi rá bí ṣe ń jó, ó fi rá lórí lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n kẹ́ ẹ wá mọ tí Tóyìn Abraham náà ṣe, òun náà bó ṣe ná owó náà fún, òun náà jù sí léré. Ẹ̀kọ́ wà ń bi n tó ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé Mike, kó jẹ́ pé òun kàn ń jó ni, kó jẹ́ yí pé òun kò mọ ohun tó ṣẹlẹ̀. Ó sì ṣeé ṣe kó nítumọ̀. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò mọ̀. Ẹ sì mọ̀ pé ilé ayé ó ti gbẹgẹ́, torí náà ló ń kálukú náà fi ń ṣọ́ra. Wọ́n ní kó mọ́ dira, tó o bá dira ikú pa ẹ́ nìyẹn. Kí ni ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn gangan? Ẹ jẹ́ wá wá sọ ti analysis. Sì mọ̀ pé níbi Over Sabi Aunty, Mike ibi tó ti ń jó, ó fowó yẹn rá lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n Tóyìn Abraham náà, Ọlọ́run wà ná lọ́gbọ́n. Bó ṣe náwó náà fún un, òun náà fi sí ibi owó tí wọ́n ń bá a pa, ó jù ú sí eléré. Ẹ̀rù ayé bà mí, ẹ̀rù ayé bà mí, ẹ̀rù ayé bà mí. Ṣùgbọ́n kí ni nǹkan táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára? Ẹnìkan ní kò nítumọ̀, pé Mike gan ò mọ ohun tó ṣẹlẹ̀, pé ó ṣeé ṣe kó jẹ́ pé kámẹ́rà ọkàn gbé ni, inú tiẹ̀ tó dùn lòun kàn fi ń ṣe ohun tó ṣe. Ẹnìkan sì tún sọ wípé gbogbo ọ̀nà ló yẹ kéèyàn ó fi máa fura, pé Tóyìn Abraham, ìfura lóògùn àgbà ló lò ń bẹ̀rùn, látàrí pé bó ṣe rí i pé owó yẹn ó ti gba orí òun kọjá lẹ́ẹ̀mẹ́ta, òun náà wò pé kò dára kóun ò tún múrú owó náà bẹ́ẹ̀ lọ́ọ́lé, ló fi jù eyín ò sí olórin. Ẹnìkan ní ẹ mọ́ tún dá wàhálà alẹ́ láàrin àwọn òṣèré orí ìtàgé wa, pé kò sí nǹkan kan láàrin wọn, inú tó dùn ní Mike náà fi ṣe tó ṣe. Ṣùgbọ́n kí wàá ní ẹ̀kọ́ tèmi fẹ́ ká kọ́ níbẹ̀? Ṣe rí ilé ayé ó gbẹgẹ́, ẹnìkan kan ò sì ṣeé finú tán pé bóyá kò lè ṣèyàn ní jàǹbá. Ẹ má sì wá gbọ́ o, àní Mike fẹ́ ṣe Tóyìn ní jàǹbá, ṣùgbọ́n ìfura lóògùn àgbà làwọn ní Yorùbá sọ. Tó bá jẹ́ pé kò sí nǹkan kan náà níbẹ̀, tó bá jẹ́ pé nǹkan kan wà níbẹ̀ náà ni, ṣùgbọ́n ìgbésẹ̀ tí Tóyìn gbéhùn, ìgbésẹ̀ tó dáa ni fún yí pé òun ni ọjọ́, òun ni ọlọ́jọ́ ìbí. A ti rí irú àwọn occasion bẹ́ẹ̀ rí tí wọ́n mọ̀ fowó ra ìyàwó tí wọ́n fi ra lórí, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tàbí wọ́n fi ra lára, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyàwó délé ọkọ kò ní rọ́mọ bí. A ò bẹ lọ́hùn kí ìjàmbá kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. A ò bẹ lọ́hùn kí ìjàmbá kó ṣẹlẹ̀ sí Tóyìn. Bákan náà, a bẹ lọ́hùn kí ìjàmbá kó ṣẹlẹ̀ sí Mike, eléyìí náà tó ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n eléyìí náà tó kọ́ àwọn gbajúgbajà wa, ó.
Ó kọ́ wọn lọ́gbọ́n pé tí wọ́n bá ti wà location kan, kò sí káwọn cameramen kí wọ́n mọ̀ wá ń bẹ̀, kí wọ́n mọ fídíò ohun tí ń ṣẹlẹ̀. Tó náà làwọn náà fi mọ́ gbọ́dọ̀ mọ ìgbésẹ̀ tí wọ́n mọ̀ gbé, torí pé ẹ mọ̀ pé tírú nǹkan bẹ́ẹ̀ bá wáyé, in tó wà controversial náà làwọn oníròyìn ó mọ̀ wá. Ló fi jẹ́ pé gbogbo ibi tí èèyàn bá ń ṣe, ká máa wo pé ṣé n tí mò ń ṣe tọ́, especially àwọn tó ti jẹ́ gbajúgbajà tí wọ́n in tó wà controversial. Àwa gbà wípé inú dídùn ni Mike fi ṣe n tó ṣe, torí pé ìlólò pé lè robi sí èèyàn Tóyìn Abraham. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin oníjẹ́ bá tẹ subscribe ní sórí YouTube channel wa, ikú aya, ikú ọkọ̀ kúnkún bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Díẹ̀ tó kù December yóò parí, a ò ní bọ́dún lọ, a ò ní báya ọmọ wa, ẹbí wa, gbogbo wa, a ò ní báya lọ. Ìjàmbá burú kò ní kò lórí wa. Ẹ bá tẹ subscribe button, kẹ́ share fídíò náà. Kí ni èrò tiyín pẹ̀lú scene tí ẹ rọra wò, eléyìí tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham òun àti òṣèré èyí Mike? Ẹ̀yin náà drop comment èyí tí comment section. Àwọn Yorùbá ní ìfura lògùn àgbà, ṣùgbọ́n lérò tèmi, èmi wò ó pé ṣe mọ̀ ń gbà míì téèyàn bá ń ṣe nǹkan tó sì jẹ́ pé excitement lèèyàn fi ń ṣe, inú dídùn lèèyàn fi ń ṣe, èèyàn gan ò ní mọ̀ yìí pé èèyàn ti ń kọjá àlà. Bó ṣe wà hùn, ìgbà tí Mike náà bá rí fídíò náà ló náà wá lè ti máa wò pé, "Ah, ṣé n ti máa ṣe jù báyìí?" Ṣe mọ̀ pé oníròyìn, ẹ má jẹ́ ń tẹ̀yìn, tá a bá ń tanra wa lókù. Èyí tó wà controversial ni wọ́n máa ń wá nípa gbogbo àwọn òṣèré orí ìtàgé wa tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀. A sì rí wọn bú, torí pé báwọn eléré orí ìtàgé báwọn náà ṣe ń ṣeré láti lè pawó, kí wọ́n lè wá ẹni tí ó fún wọn ní view àti engagement, làwọn oníròyìn náà ń wá ẹni tí ó fún wọn ní view àti engagement. Ààrẹ nìkan kan bú bí ó ṣe pé kóńkálukú náà máa ṣọ́ra rẹ̀, ìhùwàsí èèyàn kéèyàn máa sọ, ìsọ̀rọ̀ sí èèyàn kéèyàn máa sọ, torí pé àmọ́ etiquette ibi tí mò ń lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé, ẹ drop comment lórí èrò tiyín lórí nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́ bá drop comment tán, ẹ má gbàgbé, ẹ rí notification bell èyí ò níbi tẹ́ bá ti tẹ subscribe tán, ẹ tẹ notification lẹ̀, ẹ lè bá a máa rí bá a ṣe máa ń fún yín jẹ tí màá bó ṣe ń sún náà la máa ń tẹ̀lé yín níkànnì ayélujára. Yorùbá Level náà la wà. Ní tí ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré orí ìtàgé wa, èyí ò la máa ń mú wá fún yín. A máa ń gbé yín débẹ̀débẹ̀, a máa ń mú yín tán, a máa ń já yín tán bó ṣe ń ṣẹlẹ̀ náà ni èyí ò níkànnì ayélujára. Ní tó bá ń trend làwọn máa ń sọ ní bíbáyìí. Gist TV Yorùbá náà lẹ́wà. Ẹ má gbàgbé, ẹ drop comment tí yín èyí ò sínú comment section ní abala ìta tún mú wá fún yín lónìí. Tí ẹ bá ti tẹ subscribe button náà, ẹ má gbàgbé, ẹ share fídíò náà káwọn ènìyàn olóòrùn mọ̀ pé ìfura lóògùn àgbà.